Alápẹ̀tù àbí Ti Ìpẹ̀tù, èèyàn yín ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe máa ṣe ohun tó ibi tó lọ lálàáfíà, tó dẹ̀ máa padà sílé lálàáfíà, òun ni kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe. Kì í ṣe pé ó ti ṣẹ̀ náà ni a gbọ́dọ̀ lagi mọ́. Ọlọ́run gan ò ṣerú ẹ̀ fún wa. Àwọn kọ́ ló gbádé, ṣùgbọ́n tó máa fẹ́ wá adé, ìjọba wọ́n mọ̀ bó ṣe lè wà. Nígbà tí ọba yẹn dé, ó tù wọ́n lára àbí kò tù wọ́n lára? Ó tù wọ́n lára. Ṣùgbọ́n nígbà tí ìdàkejì tí wàá lọ dé, kọ́ má lọ ya ọwọ́ epo lọ́mọ aráyé ló ń bá ní lá.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni pé kàn gbà bí ọpẹ́?
Kàn gbà bí ọpẹ́ o.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́ torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti máa Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́mbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are going to be throwing some challenges. We are going to be throwing some questions about this song very soon. So just be ready, keep in touch. Very soon, we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now, and thank you.
Mo kí yín níbi tẹ́ tí ń wò wá jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Barrister Yomi Ṣọláńkẹ́. Mo kí yín, ẹ kú dédé ìwòye.
Ẹ mo kí ẹ̀yin èèyàn wa, kú ojúmọ́. Ọlọ́run á gbàdúrà ọjọ́ òní tiwa.
Àmín. Gbàrà tí wọ́n ti mú kábíyèsí Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù sílẹ̀ l'Amẹ́ríkà, tí wọ́n sì ní dandan lá àfi kí wọ́n ṣẹ̀wọ̀n, wọ́n ní kọ́ba míì tún wá jẹ nílùú Ìpẹ̀tùmọdù, ṣùgbọ́n adé pòórá. Adédọ̀yìn tí wọ́n ń wá kiri, wọn ò sì mọbi Tádé wọn ní Ìpẹ̀tùmọdù wà. Ìgbà tí ìròyìn yẹn dé tẹ́ ẹ gbọ́, kí ló wá sí yín lọ́kàn?
Ní àkọ́kọ́, ó ṣeni láàánú wípé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, pàápàá jùlọ sí ọba orí adé. Ìyẹn náà ń kọ́ wa lẹ́kọ̀ọ́ míì pé ká máa ní ìtẹ́lọ́rùn láwọn nǹkan tí a bá ń ṣe. Then ní ẹlẹ́ẹ̀kejì, wípé adé pòórá, ó túmọ̀ sí pé àwọn nǹkan tó yẹ káwọn kan ṣe, wọn ò ṣe. Torí pé adé tá à ń sọ yìí, adé ìṣẹ̀ǹbáyé ni. Kì í ṣe adé tí èèyàn kàn lè máa gbé láti ibì kan sí kejì. Ṣùgbọ́n nítorí pé gbogbo nǹkan tí wọ́n ń ṣe náà, àti fìjọba àti fìjọba, gbogbo ẹ̀ náà ti ń di òṣèlú, òṣèlú tí ń pọ̀ nínú ẹ̀.
Ló fi di pé máa gbé adé ìṣẹ̀báyé tí ò jẹ́ kó kúrò ní inú yàrá kan. Yàtọ̀ sígbà tí ẹni yẹn bá ti dé sórí ló lè gbé rìn lọ síbi tó bá fẹ́ lọ, kó dẹ̀ tún padà, kó tún wá dá padà síbẹ̀. Ṣùgbọ́n irú ẹ̀ ò lè ṣaláì má ṣẹlẹ̀ nígbà tí a bá ti ń kí òṣèlú bọ àtijọba, tá ti bẹ̀rẹ̀ sí di pé ìjọba, àwọn tó wà nínú ìjọba gan ló ń dá sí ọ̀rọ̀ ẹni tó máa jẹ́ àbí ẹni tí ò ní jẹ́. Ó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kí àwọn nǹkan tí ò jẹ́ kí wọ́n kọ́ bọ̀, ìmíì wọ́n á fojú fò fún ẹlòmíì pé ètùtù tí wọ́n fẹ́ ṣe yìí o, èèyàn wa ni ẹ fílẹ̀, ẹ má jẹ́ kó ṣe. Ìyẹn dẹ̀ rèé, ó pẹ̀lú nǹkan tí àbùkù ṣe ń bá ipò ọba ní ilẹ̀ Yorùbá tí ò dẹ̀ débẹ̀. Ṣùgbọ́n wọ́n wá ní wọ́n wá adé tì. Àkọ́kọ́ àbùkù ńlá ni o. Àbùkù ńlá ni. Torí pé mo mọ̀ pé kì í ṣe pé ọba yẹn dé adé yẹn lọ sí ìlú Amẹ́ríkà. Mi gbọ́, kì í ṣe adé tí wọ́n ń gbé kiri, kì í ṣe adé tó ń gbé lọ ìrìn àjò. Tó bá jẹ́ adé ìṣẹ̀báyé inú ìlú yẹn gangan, òun náà fi ń sọ pé orí adé ò kì í sùn ta.
Kì í ṣe pé kábíyèsí gangan ni ò kì í sùn ta.
Kábíyèsí lè sùn, ó lè sùn ta, ṣèbí èèyàn nìyẹn. Adé yẹn gangan ló ń pè lórí adé.
Kò gbọ́dọ̀ finú ìlú yẹn lẹ̀.
Kò jẹ́ kó kúrò ńbẹ̀ because ibi tí wọ́n tó ń jọba lé lórí nìyẹn. Adé gangan ni ọba, kì í ṣe èèyàn gangan ló wà. Tó bá yá ẹlòmíì àtúndé, adé yẹn gan náà lẹlòmíì adé ìyẹn náà fi pè lọ́ba.
Ẹ má bínú, ṣé tẹ́ ń sọ báyìí ni pé normal normal tó bá wu kábíyèsí fúnra wọn pé mo kàn fẹ́ máa gbé adé rìn kiri jàre torí ó máa ń dá mi lọ́rùn tí máa ń ṣì wò, tán máa gbére ìlú èbó nírú àsìkò ìgbà yẹn ńkọ́? Ṣé kò lè ṣẹlẹ̀?
Kò, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kì í ṣe ohun tó tọ̀nà. Nítorí pé adé yẹn ti kúrò ní jurisdiction ibi tí wọ́n ti jọ tó jọba lé lórí. Adé ceremony wà. Adé ceremony wà. Ẹ tí a bá rí àwọn ọba wa ń sìn, ìmíì fẹ́ ní adé tó fẹ́ tó bí 1 million.
Àwọn adé bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ oríṣiríṣi wọ́n ṣà ń ṣe báwọn ṣe báwọn ṣe.
Àwọn adé bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So adé party ó wà dáadáa. Adé ìgbé mo wọ̀ lọ sí ìkómọ, mo ṣe gbàṣà ó wà. Ṣùgbọ́n adé ìṣẹ̀mbáyé yẹn kò kí ń fúyẹ́.
Kò kí ń fúyẹ́.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa tó ti jẹ́ láti láǹfààní àti béèrè, kì í ṣe adé tó fúyẹ́ o. Tẹ́ pé ẹ kàn máa mú bí fìlà tí ẹ kò dé sórí, ó ti o. Nǹkan tó dẹ̀ pé agbára wà ńbẹ̀. Nítorí pé àwọn tó ti dé ẹlòmíì wọn ò tí ì bí bàbá ẹ̀ táwọn kan ti bẹ̀rẹ̀ sí dé. So adé yẹn ti ń tiẹ̀ lọ́tọ̀, ó ti di nǹkan agbára tí pé àwọn kan ń gbé káàkiri. Ibi tó bá wọ̀, àṣẹ ló wọ bẹ̀. So kọ́ wá ní pé irú ẹni bẹ́ẹ̀ wá gbé, ó wá gbé ìrìn àjò. Tó bá gbé ìrìn àjò, ibo làwọn afọbajẹ wà? Kí lójúṣe gbogbo àwọn tí wọ́n jọ wà láàfin?
Ẹ wọ́n lè má mọ̀ pé wọ́n dì mẹ́rù.
Ìgbà míì náà, lọ́pọ̀ ìgbà náà, a máa ń sọ̀rọ̀ pé absolute power non corrupt, absolutely. Tá a bá ti fún agbára fún èèyàn, agbára tó pé pàṣẹ wàá, ó máa ń jẹ́ kí àṣìṣe agbára, àṣìlò agbára máa ń wà. Irú ẹ̀ náà ni nǹkan tó ṣẹlẹ̀ yẹn, nítorí pé àjẹbánu, nítorí pé ìjẹkújẹ tẹ́lòmíì ti jẹ, àwọn nǹkan tó tọ́ sí wọn láti máa ṣe, ẹlòmíì ò ní ṣe. So tó fi jẹ́ pé irú ó ń di pé adé wa ń sọnù lódindi ìlú. Àbùkù ni o. Àbùkù ni o, kì í ṣe ohun tó dára.
Ọ̀dà, àwọn kan ní àwọn ò ní gbàgbọ́ pé adé yẹn sọnù, pé kò sí tán bá pé ibìkan ló máa há sí, bóyá torí pé kí kábíyèsí Olóyèdé tí wọ́n mú l'Amẹ́ríkà, pé bóyá tí wọ́n bá padà dé kán lè wá padà sórí àpèrè àwọn baba ńlá wọn làwọn kan ṣe dàbí ọgbọ́n. Ṣé ẹ rò pé ó lè jẹ́ bẹ́ẹ̀?
Ó ṣeé ṣe, ó ṣeé ṣe. Ìmọ̀ kí mo sọ lẹ́ẹ̀kan pé nígbà tí àwọn míì bá ti ń jẹ lọ́tùn jẹ ní jẹ níbi ìdí nǹkan, kò sí bí wọ́n ṣe ní fẹ́ ṣe aláàbò lórí nǹkan tó ń jẹ. Nínú àwọn tó súnmọ́ Alápẹ̀tù, iṣẹ́ Alápẹ̀tù náà lẹ́ńpẹ̀, Apẹ̀tù ti Ìpẹ̀tùmẹdù.
Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù.
Nínú àwọn tó súnmọ́ wọn tó ń jẹ dáadáa lábẹ́ wọn, tó lè rí pé ẹni yìí, àwọn ò mà tí ì rí irú ọba báyìí ní ọ̀dọ̀ àwọn, tó dẹ̀ jẹ́ pé ó ti ṣe àwọn láwọn àǹfààní kan. Ó lè jẹ́ pé àwọn ló lọ tọ́jú adé yẹn. Ṣùgbọ́n àwọn adé kan dẹ̀ wà dẹ̀rẹ̀, kì í ṣe gbogbo èèyàn náà ló lè fọwọ́ kàn. Torí pé àfi ẹni tí ó bá láṣẹ lórí ẹ̀, pàápàá jùlọ àwọn tó fọba jẹ.
Àwọn yẹn máa ń láṣẹ lórí ẹ̀wọ̀n pé wọ́n ṣe èèyàn lásán. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ti máa ṣe ètùtù kó tó di pé wọ́n lè fọwọ́ kàn, àti ẹni tí wọ́n gbé àṣẹ lé lọ́wọ́ ló tún lè máa gbé e. Ṣùgbọ́n ní ọ̀pọ̀ ìgbà míì náà, ọmọ àlùdé àti àpádé gbogbo nǹkan, àwọn tó wà nídìí ẹ̀, ó lè jẹ́ inú wọn náà lọ wábì kan lọ tọ́jú ẹ̀ sí. Ipò ọba yẹn sẹ́ kò bá lọ́dún 10 o, ó dìgbà tó bá dé kó tó wá jókòó, á tó wá jókòó sórí àpèrè bàbá ẹ̀. So ibi tí kinní yẹn wà nìyẹn. Ṣùgbọ́n ó máa ń dára, kì í dẹ́ ṣe nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ náà, ẹ má yẹ ká wò ó. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní máa ní pé ẹni tó ti lọ ẹ̀wọ̀n pé kò lè wá jẹ, kò lè wá ṣe olórí níbì kan mọ́. Kì í ṣe pé dandan dandan.
Ṣùgbọ́n ní abẹ́ òfin ilẹ̀ wa ń bì, ṣé ó wà bẹ́ẹ̀?
Ṣùgbọ́n táwọn ará Ní ọ̀rọ̀ òfin, pé ẹni tó ti lọ ẹ̀wọ̀n rí, wọ́n lè ní pé ẹ kò lè ṣe olórí kíní kan. Àwọn èèyàn, ó wà nínú òfin wa pé kò lè ṣe olórí o.
Ok, kí wá ló wá máa múrú ẹni bẹ́ẹ̀ sọ lórí?
Ṣùgbọ́n lólórí ìlú tó máa fọwọ́ sí, aráàlú wọn ló máa decide, àwọn ló máa pinnu.
Ìyẹn ni pé ọba Àpètúmọdù yẹn, tí ọba Àpètú ti Ìpẹ̀tùmọdù tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ l'Amẹ́ríkà báyìí, bí wọ́n bá dé, báràlú bá lè ní sùúrù, tí wọ́n bá dé, wọ́n lè ní bàbá ẹ jókòó orí àga yẹn padà orí àpèrè.
tó bá ní Kò sẹ́sẹ̀ ń bẹ̀, aráàlú ló pinnu pé àwọn fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá láwọn ò fẹ́,
Ìmọ̀ táwọn kan bá láwọn fẹ́, àwọn kan láwọn ò fẹ́.
Ẹ wọ́n á lọ ilé ẹjọ́, kán lọ ilé ẹjọ́, kán lọ ilé ẹjọ́ wá pàṣẹ pé kò lẹ́tọ̀ọ́. Ọ̀tọ̀ nìyẹn, kì í ṣe lápò ara wọn náà máa tó bá ti di pé èèyàn méjì ń jà sí nǹkan, wọn ò lè dájọ́ fúnra wọn mọ́.
Inú mi dùn pamọ́fin nìyẹn. Ní òfin Nàìjíríà báyìí, kí lófin Nàìjíríà sọ nípa orí irú àpèrè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni yẹn bá ti lọ ṣẹ̀wọ̀n tó dé?
Nínú irú òfin, nínú òfin Nàìjíríà, ohun tó sọ ni pé náà mo sọ pé kíní yẹn kò sọ̀rọ̀ náà ní pàtó lórí ẹ̀ pé nítorí pé ó ṣẹ̀wọ̀n, kò lẹ́tọ̀ọ́ sí ipò tó wà tẹ́lẹ̀, kò ṣe mọ́. Ní àìmọye ìgbà ẹlòmíín wà lẹ́wọ̀n tó máa ń dìbò fún.
Àti irú ẹ̀rí.
Omiṣore lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n tì wọ́n mẹ́wọ̀n ńgbà yẹn, ẹ̀ẹ́nú ẹ̀wọ̀n náà aráàlú tuntun ń dìbò fún ta. Táráàlú bá láwọn fẹ́, ó dẹ̀ kúrò lẹ́wọ̀n, ó wá ṣe sínétọ̀. So táráàlú bá ń fẹ́, ṣùgbọ́n ìgbà míì ẹni tó lọ náà tó bá wò pé ẹ̀rí ọkàn ń jẹ́ òun gẹ́gẹ́ bí ìwà ọmọlúàbí, òun ò lè ṣe mọ́. Ṣùgbọ́n tó bá pé ó yìí wò pé irọ́ o, ìyẹn ṣèṣì ni o, ẹni tó lọ ẹ̀wọ̀n náà yẹn ò túmọ̀ sí pé ó ti dèèyàn burúkú pátápátá ló tí o kì í ó ṣàṣìṣe náà ni.
No, àṣìṣe.
Àṣìṣe ni.
Ṣé ìgbà téèyàn ń jí owó kọ́ńtì kan kó, gẹ́gẹ́ bí táwọn èèyàn ń sọ ni mo fi ń sọ jáde o, wọ́n nígbà téèyàn ń jí owó kọ́ńtì kan kó, owó tó tọ́ sáwọn èèyàn kan téèyàn kó sápò rẹ̀, wọ́n ní ṣàṣìṣe nírú yẹn?
Kì í ṣe pé nígbà téèyàn bá ti ṣe nǹkan tí ó tọ́ tó dẹ̀ ti ṣe ìdàkejì, àṣìṣe ni, ó ṣàṣìṣe náà ni. Ìgbà tó dẹ̀ ti ṣàṣìṣe, ẹ̀wọ̀n tó dẹ̀ lọ dẹ̀ rèé, ìyẹn ni ìyà jẹ ni lórí àṣìṣe tó ṣe.
Àṣìṣe àbí àmọ́mọ́ ṣe?
Mọ̀ọ́mọ̀ ṣe náà, tó bá ń sọ pé nǹkan èèyàn mọ̀ọ́mọ̀ ṣe nǹkan, ìyẹn ò túmọ̀ sí pé nǹkan tó tọ́ ló ṣe, ó ṣàṣìṣe náà ni. Àbí ọ̀rọ̀ èdè yín bí èdè mi ò yé yín?
Kò tí ì yé wa.
Wípé èèyàn mọ̀ọ́mọ̀ ṣèkà, ìyẹn ò túmọ̀ sí pé ìkà tó ṣe yẹn ó tọ́ láti ṣe, ó ṣìṣe náà ni.
Ẹ má bínú, Yorùbá yẹn mo fẹ́ ká tu. Fún àpẹẹrẹ ńsìn, ẹnìkan orí yẹn kan báyìí, bóyá ìyàwó ẹ̀ ogun lọ́bẹ̀ pa, mo fi ṣàpẹẹrẹ ni o. Ó wá délé ẹjọ́, àṣìṣe ni, àṣìṣe ni. Ṣáà lè pè láṣìṣe? Àbáfẹ́ ní ó mọ̀ọ́mọ̀ ni. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ bá nà yànnà láàrin yẹn.
Ní ọ̀pọ̀ ìgbà, ẹ máa rẹ́ lómi tó bá ti ṣẹ̀, á ní à èṣù ni. Nígbà míì dẹ̀rẹ̀ ẹlòmíì á mọ̀ọ́mọ̀ ṣe, ṣùgbọ́n ó mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tèmi ń sọ ni pé ó mọ̀ọ́mọ̀ ṣe o, kò mọ̀ọ́mọ̀ ṣe o, ìyẹn ò túmọ̀ sí pé nǹkan tó ṣe ohun tó tọ́ ló ṣe, kì í ṣe ohun tó tọ́. Nígbà tí ó bá dẹ̀ ti jẹ́ ohun tó tọ́, ohun tó ṣìṣe ni, àṣìṣe náà ni, ó ṣìṣe ni. Ọlọ́run má jẹ́ àṣìṣe, ìyẹn ló ṣe pàtàkì. So wípé èèyàn mú ọ̀bẹ ogun ẹnìkan pa, ó ṣe ogun ẹ̀ náà. Nígbà míì náà dẹ̀rẹ̀, ó lè yẹ pé bóyá nǹkan tẹ́ni yẹn ẹnìkan ṣe fún, tẹ́lẹ̀ ṣe fún ló kà lára gan, kò dẹ̀ á mọ nǹkan tó kàn, kò tètè ronú nǹkan míì, nǹkan tó kọ̀ rí ló lò. Ìyẹn ò túmọ̀ sí pé ó máa sọ pé yes, mo ṣe náà ni, mo ti ṣe. Ẹni tó bá sọ pé mo ṣe, mo ṣe náà, ẹ̀hẹ́n, ìyẹn ara wọn lé ó mọ̀ mọ̀.
Ẹ má bínú, ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀, ẹ jẹ́ n tún ṣe báyìí.
Ìgbà míì wà bí ẹlòmíì ibi tó ti mú ọ̀bẹ dání, òun fẹ́ lọ gé ẹ̀fọ́, ibi tó ti ń lọ, bóyá ó lọ mú láti inú yàrá, kò jẹ́ kó jáde, kò mọ̀ pé ọmọ kékeré kan sáré bọ̀, ṣe ló forí gba ọ̀bẹ yẹn. Irú yẹn a lè pè é ní àṣìṣe. Ohun tí èèyàn ṣì from wrong, ohun tí èèyàn ṣì tó wá ṣẹlẹ̀ tó ṣe ní àṣìṣe. Ṣùgbọ́n ohun tí èèyàn mọ̀ọ́mọ̀ ṣe pé, ah, mo fẹ́ ṣe nǹkan báyìí, ó mọ̀ọ́mọ̀ ṣe ni. Torí tá a bá yà wò nínú ti olóyìnbó, kí la lè, òyìnbó wo la lè pe àṣìṣe?
Wọ́n máa ní kí wọ́n tún pè àṣìṣe ní ìlú òyìnbó?
Òyìnbó, Lédè òyìnbó.
Ó túmọ̀ sí pé
Mistake.
Mistake, yes.
So
Mistake, but mistake deed ti ṣẹlẹ̀, ṣùgbọ́n ti ṣe nǹkan tí ẹ kó ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mistake náà ni, kò fẹ́ ṣe, ṣùgbọ́n ó ti ṣe.
Ó fẹ́ ṣe o, ó fẹ́ ṣe.
Mistake, àṣìṣe ni.
Àṣìṣe ni. mistake.
Ah, Ok, ẹ wò ó sìn.
Òyìnbó àṣìṣe báyìí wọ́n la lè pè ní mistake.
Ẹ wò ó sìn. Ẹ kà wà pẹ́rẹ́.
Àbí? Mo fẹ́ ká yànnà náà ní ẹ̀ka tó tẹ̀síwájú.
Ẹ fẹ́ ẹ fẹ́ fowó ránṣẹ́ síyàn, ẹ wá fẹ́ send 20,000, ẹ wá lọ ṣe mistake, ẹ wá lọ fi odò mi Tí ó fẹ́ ṣe ni, ṣé nǹkan tó fẹ́ ṣe nìyẹn ni?
Mistake nìyẹn, àṣìṣe nìyẹn. Àṣìṣe ẹ àwọn míì wà ọmọ ọmọ ṣe nǹkan irú ok, irú kí lọ kọ orúkọ àwọn èèyàn kan lábẹ́ iléeṣẹ́ kan tí wọ́n ní wọn ò fi orúkọ sílẹ̀ kankan, irú yẹn sáfẹ́ ni wọ́n wá ń ṣe èsì kọ àwọn nǹkan yẹn sílẹ̀ tán fi gbowó lọ́wọ́ ìjọba Amẹ́ríkà
Ó ti ṣe náà ni. Ó mọ̀ọ́mọ̀ ṣe, ó mọ̀ọ́mọ̀ ṣe. Then àwọn Yorùbá ń sọ pé aláṣìṣe dẹ̀rẹ̀ kò lọ́gàá. Gẹ́gẹ́ bí nǹkan tí ẹni yẹn tó ti rí ṣe láyé ẹ̀, kì í ṣe pé Ọlọ́run ò kẹ́ ẹ. Ṣùgbọ́n gbà míì, àwọn èèyàn míì, oríṣiríṣi nǹkan ló máa yẹ ká ṣiṣẹ́. Àwọn èèyàn míì máa gbé ọ̀rọ̀ míì wá, bóyá àwọn kan ló máa gbé wá pé, "Ah, ọ̀gá, ẹ má worry, ẹ̀yin náà ṣe léyìí, àwọn náà ti ń ṣe, ẹ̀yin náà ṣe léyìí."
Ó náà wá rí bí Ìfà sì máa padà lápò ya.
Lọ́dún bá ìfàlélẹ́yìí. Ọ̀yà. Ibi tí ó ẹ̀ ṣẹlẹ̀ nìyẹn. Kì í ṣe pé tẹ́ bá wo ìtàn ọba yẹn láti ilẹ̀, kì í ṣe ọ̀daràn ènìyàn, kì í ṣe ọ̀daràn èèyàn, ẹni tó ń ṣiṣẹ́, tó ń ṣe nǹkan bọ́n ṣe yẹ kán ṣe láti bẹ̀rẹ̀ ayé wọn ni.
Ní Apẹ̀tù Ìpẹ̀tùmọdù.
Lápẹ̀tù oní Ìpẹ̀tùmẹdù, ẹni tó ń yẹ kó ṣe nǹkan tí bọ́n ṣe yẹ kó ṣe láti bẹ̀rẹ̀ ayé wọn ni. Kì í ṣe pé bóyá ẹni tẹ́ pé gbogbo ayé ẹ̀ náà ló fi ń ṣe ọ̀daràn náà. But Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́, Ọlọ́run má jẹ́ kí èṣù yá wa lò. Òun nìkan tó ṣẹlẹ̀. Ó lè pa àwọn ẹ̀mọ̀ kí gbà yẹn dẹ̀, kì í ṣe àwọn nìkan o, àwọn oríṣiríṣi yẹn náà ló ṣe náà ṣe nǹkan yẹn o, tẹ́ pé wọ́n lò, wọ́n bẹ̀rẹ̀ sí lo orúkọ àwọn èèyàn míì tó fi ń gba owó lásìkò COVID-19 ní Amẹ́ríkà. Àwọn Nàìjíríà, àmọ́ ìyàwó náà ló ṣe bẹ́ẹ̀, tán kó oúnjẹ tẹ́ kán ní kó fáwọn kan, táwọn kan kò sápò, ṣùgbọ́n wọ́n lọ bẹ́ẹ̀ náà ni, tí ò sí nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n níbẹ̀ yẹn, àwọn kan náà ló lè mọ̀ sọ pé, ọ̀gá, ẹ jẹ́ ká ṣe lè tó náà pé, ah, ṣèbí oníkàkú tẹ̀ ṣiṣẹ́ eléyìí ò lè lọ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀ jẹ́ níjàre, láì mọ̀ pé kò ní lọ bẹ́ẹ̀, pé nǹkan yẹn ó máa lọ tú jáde padà. Òun ló fi dìbò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So èmi rí i pé àṣìṣe ni, àṣìṣe ni nǹkan tó ń ṣe, but ó dẹ̀ ti wá ń jẹ ìyà. Ọdún 4 ló máa fi wà lẹ́wọ̀n. So tẹ́ni ẹ bá jáde lẹ́wọ̀n, a gbọ́dọ̀ wá sọ pé o gbọ́dọ̀ lọ kú ni. Irọ́ o. Wọ́n lè pinnu pé àwọn ò jẹ́ pé kó jọba mọ́, ìyẹn ò sí lábẹ́ ẹ̀tọ́ mọ́, abẹ́ àǹfààní dẹ̀ ló wà. Ní pé nígbà tó wà lórí àpèrè, ẹ̀tọ́ ni, ṣùgbọ́n nígbà tó bá jáde látẹ̀wọ̀n, kò lẹ́tọ̀ọ́ sí mọ́, àǹfààní dẹ̀ ló máa ní. So tó bá dẹ̀ fún láǹfààní míì bóyá tẹ̀síwájú, kò ní ṣerú ìwà yẹn mọ́.
Ó dà, ìyẹn gbọ́n tìtàn ojókòó. Ẹ jẹ́ kí n mú báyìí lórí ọ̀rọ̀ ipò Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù báyìí. Lóòótọ́ ó ti ń di ìfàǹfà, wọ́n jọba, wọn ò ní jọba, wọn ò ràdé, wọ́n wálẹ̀kẹ̀ ìṣẹ̀ǹbáyé, wọn ò rí lẹ̀kẹ̀. Káwá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ jọba yẹn báyìí. Àwọn ìdílé kábíyèsí ti Apẹ̀tù ti Ìpẹ̀tùmọdù, Ọba Olóyèdè, sọ pé àwọn náà sì ní ipò yẹn sì kàn, àwọn làwọn sì wà lórí ipò, kí wọ́n mú yàn míì bá bá tiẹ̀ fẹ́ tún fìyàn jọba, kó jẹ́ nínú ìdílé yẹn kan náà ni wọ́n ó sì ti tún mú orí adé. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ pẹ̀lú wọn, àbí pé kán sún síwájú sínú àwọn míì tó tún kàn ní?
Nítorí pé nínú nǹkan tó wà nílẹ̀ yẹn, wọ́n ní ẹrú kan ló máa ń múni gbogbo ẹrú ni.
Alápẹ̀tù Ìpẹ̀tùmọdù sí lọ́wọ́lọ́wọ́ ìhun náà ló wà ń bẹ̀. Òun ló mú àwọn ìlú bú ẹbí wọn. Ìwà wọn ló mú wọn bú ẹbí wọn. Ṣùgbọ́n èyí táwọn ń sọ wípé tí wọ́n bá tiẹ̀ máa mú ẹlòmíì, tẹ́lòmíì bá tiẹ̀ máa jọba, tó bá pẹ́ àwọn tó ní tìjú kò yẹ kán sọ̀rọ̀ rárá mọ́.
Nǹkan gbà kámú.
Torí pé ẹ̀tọ́ ẹbí wọn ló ti lọ yẹn. Ẹ̀bẹ̀ dẹ̀ lé ó yẹ kán máa bẹ̀bẹ̀ fún ni, kán máa bẹ̀bẹ̀ fún ẹni tó ṣèṣe. Tí èèyàn bá ti ṣe ẹni kí èèyàn sáré sáré, ẹni kó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀, ẹ tí wàá ní kò ní bọ́nú ẹ̀, irọ́ o. Ìkan lè máa fọwọ́ dì mú. Bẹ́ẹ̀ kẹ́kọ̀ọ́ jẹ́ kí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ kó wà lọ́wọ́ ẹ̀, kẹ́ á máa bá fa nǹkan tó ń fa. Nǹkan tí yẹ kán ṣe ni pé kán máa, bóyá ó yẹ kán máa bẹ̀bẹ̀ pé àwọn ti ṣàṣì, kán máa bẹ̀rẹ̀ sí máa bẹ aráàlú. Wọ́n náà àwọn fẹ́, àwọn tó àwọn làwọn lẹ́tọ̀ọ́ láti yan ẹlòmíì síbẹ̀. Irọ́ o, kì í ṣe pé ipò ọba yẹn kì í ṣe pé ọdún náà fi ń jẹ. Kápọ́dún náà fi ń jẹ ń sìn. Àbá ní pé ok, iye ọdún tí ẹ ká lò ń bẹ̀ àti lò. Ọlọ́run ló mọ ọdún tí ọba yẹn máa fi wà láyé. So àwọn lẹ́tọ̀ọ́ àti sọ pé àwọn ló kàn mọ́. Ẹbí mi ló yẹ kí tọ́mátì ẹ̀fọ́ ẹ jẹ ẹlòmíì jẹ o. Ẹbí mi àwọn ti sọ ẹ̀tọ́ wọn nù láti ẹ̀tọ́ wọn ló wà lọ́wọ́ ọmọ wọn tó wà ní Amẹ́ríkà. Ẹ̀tọ́ wọn nìyẹn.
Ọ̀dà.
Ó yẹ kó máa bẹ̀bẹ̀ ni fún ẹni yẹn gan, kó máa bẹ̀bẹ̀ ìgbé kan tiẹ̀ lè dáríjì. Tán bá dáríjì, ìlú àwọn ìlú kan ti wà nípínlẹ̀ Ògùn tó yẹ pé fún 30 ọdún lé ọ̀rọ̀ ìjọba bẹ̀. Kì í ṣe pé ọba wọn lọ ẹ̀wọ̀n bọ́n tó pé ọba wàjà, àwọn èèyàn wà ẹnu wà kò nọ́bẹ̀ sí fàálà ọ̀tún fàálà ọ̀tún. Ó lé lọ́gbọ̀n, ó fẹ́ẹ̀ tó 40 ọdún kọ́ba míì ṣe tó ìbẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí. So ó jẹ́ kí wọ́n bẹ̀bẹ̀ ọdún 4, ìgbà mélòó lọ́dún 4 máa fi pé.
Ó dà.
Tí wọ́n bá sì dájọ́ fún lọ́mọ ní wọ́n sì dájọ́ fún. Wọ́n sì dájọ́ fún, ìyá ìbẹ̀lẹ̀ kọ́ máa bẹ̀, kọ́ máa bẹ aráàlú. Ju kọ́ máa náà fẹ́, hàn lẹ́tọ̀ọ́ sí ìmíràn mọ́ ju tí wọ́n ti gbà yẹn.
Kábíyèsí ti wó ààfin palẹ̀, wọ́n láwọn ó tún kọ́, ṣùgbọ́n ibi tí nǹkan sì dé báyìí, kábíyèsí wà ní ọgbà ẹ̀wọ̀n débi pé ṣé ìrètí àwọn èèyàn ò ti wá mọ́ di nǹkan míì báyìí? Ààfin wọn ti wó, wọ́n ní wọ́n kọ́ ààfin tuntun ẹlẹ́gbẹ̀ẹ́lẹ́gbẹ̀ ẹgbẹ̀lẹ́mọ̀kún owó tí ó jẹ́ àwòlanu tí wọ́n mọ̀ pé ọba tó lówó ló jẹ nílùú Ìpẹ̀tùmọdù. Ṣùgbọ́n ní ìsìn wọn ti wó. Àwọn ìdílé tó wá ń sọ̀rọ̀ àtàwọn èèyàn míì tí wọ́n ń sọ pé irọ́ o, wọn ò tí ì ní jọba báyìí o. Ṣé ẹ mọ̀ pé irú nǹkan táwọn yẹn ń rò nìyẹn pé ha, tó bá kọ́ ààfin fún wa yóò fi dáa náà mọ̀ ni, yóò fi dáa náà mọ̀ ni. Kí lẹ rí sí yẹn?
Lóòótọ́ ààfin tuntun ohun tó dáa ni. Ayé ta tiẹ̀ wà yìí gan, ìyẹn ló sọ pé Yorùbá bá ń sọ pé olówó ló lóyè, àìmóyè fọmọ abéṣe. Orin a máa ń kọ lọ́dọ̀ wa níjẹ̀bú dáadáa. Olówó rorò yìí, àìmóyè ọmọ abéṣe, ẹni tí ò lówó ò lè jọba, pàápàá jùlọ ní sáà tàwa yìí. Tá a bá rí àrà tí àwọn ọba dẹ̀ ń dá láti tún ìlú ṣe, láti náwó àpò ara wọn, ohun tẹ́ni yẹn ṣe, òun mo sọ pé kì í ṣe pé gbogbo owó tó ná náà lówó èrú, ṣùgbọ́n
ó ti dàpọ̀.
Ó ti dàpọ̀ náà ni. A kò lè sọ pé eléyìí ni òun ṣèrú, ìyẹn ni òun ṣe, torí pé ẹni tó ń gba owó oṣù gidi láwọn ibi tó ti ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà tẹ́lẹ̀ rí ni ọba yìí. Ṣùgbọ́n níbi tó dẹ̀ ìgbà tí nǹkan dẹ̀ adé bó ṣe dé yìí náà, ó ti rí bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n ààfin ìbìyẹn náà ló máa ń dà pé ló máa ń dá lọ́pọ̀ ìgbà táwọn èèyàn bá fẹ́ ṣe irú ètò ìlọsíwájú ní àárín ìlú lọ́pọ̀ ìgbà, kò jẹ́ kó jẹ́ pé ẹnìkan la máa máa dáadáa. Ó jẹ́ kí gbogbo aráàlú náà, ẹni tó ní tọ́rọ̀ o, ẹni tó ní kọ́bọ̀ o, kó ní kọ́ni kálukú náà dáadáa sí i, kó má jẹ́ pé owó ẹnìkan, nítorí pé owó òun nìkan sìn òun ló ń ná, òun dà pé ààfin tiwa dúró níbi tó dúró sí. Ẹni tó bá lọ́wọ́ tí fẹ́ fi jọba míì, ààfin wo ló fẹ́ bọ́ sí? Ààfin ṣóun náà tún máa lóun ló fẹ́ lọ kọ́ ààfin tuntun ni?
Bí ó bá tún wá sówó lọ́wọ́ tí
Bẹ́ẹ̀ ni, àbá ààfin owó ẹni tẹ́lẹ̀fẹ́, owó ẹni náà kọ́ lọ́ fi ń kọ́ ààfin lọ ni. Owó ẹni tẹ́lẹ̀fẹ́ mọ́, owó ẹ̀ náà fi ń kọ́ ààfin lọ lọ́wọ́ báyìí.
Ṣé ti ń kọ́ lọ ni àbí wọ́n ṣẹ̀fẹ̀ kọ́?
Àmì ìtì ẹ̀ mọ̀ yẹn o. Nígbà tí wọ́n ti wó kan palẹ̀, ẹ ọ̀yọ̀ kan ti máa kọ́ mi nà. Ẹ ṣáà lè dédé wó kan palẹ̀ kẹ́ má ti ní ètò ńlẹ̀. At least owó àti wà ńlẹ̀ dé ìpele kan ká tó sọ pé ó yá ẹ lọ wó o, Ó yá, ẹ̀yin tí ẹ kọ́ ẹ ṣiṣẹ́ ń bẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí lọ́ọ́ máa ṣe nǹkan tí but wọ́n á ti ṣe, wọ́n á ti ya bí ààfin yẹn ṣe máa rí tuntun, wọ́n á ti ya gbogbo ẹ̀ sílẹ̀. Kì í ṣe pọ́n ṣe máa lọ ṣe, wọ́n á ti ṣe design, wọ́n á ti gbogbo àwọn architectural design, gbogbo wọ́n á ti ṣe lẹ̀. Àwọn tó máa jẹ́ survey, quantity surveyors, wọ́n á ti mọ iye tí wọ́n fẹ́ ná kó tó di pọ́n máa ní ó yá, èyí tó wà nílẹ̀, ẹ jẹ́ ká wò ó. Ṣùgbọ́n táwọn wọn ṣe bẹ́ẹ̀, ah.
Ó dà, ká tiẹ̀ sọ pé kábíyèsí padà dé lónìí báyìí, ǹjẹ́ wọ́n lè rójú ráàyè kọ́ eléyìí tó kù mọ́? Torí wọ́n ti gba ọ̀pọ̀ owó kù lọ́wọ́ wọn báyìí o. Wọ́n ní wọ́n tán jẹ, wọ́n ní wọ́n ó pọ̀. Ẹ sì mọ̀ pé àsìkò tán máa ń pọ̀, àwọn owó tán ti ná sẹ́yìn tí yẹn ti lọ, eléyìí tán fún yàn ni ìyẹn ò ṣeé gbà padà náà látọ̀, àwọn náà ò lè rí yẹn gbà padà mọ́, yóò sì kó bá eléyìí tó wà lẹ̀. Ǹjẹ́ wọ́n máa tiẹ̀ lè rówó kọ́ ààfin mọ́ báyìí?
Kì í nǹkan tọ́lọ́run bá lòun fẹ́ ṣe, ẹ má bínú, kò sẹ́ni tí ó lè dá dúró. Tó bá yẹ pé lóòótọ́ ni Ọlọ́run nífẹ̀ẹ́ sí pé kán kọ́ ààfin tuntun, àwọn ẹni tí ò tiẹ̀ mọ́wọ́ tó mẹsẹ̀ náà máa kówó jọ tó máa kọ́ ààfin yẹn. Àyàfi tó bá gbé kò sí nínú èròǹgbà Ọlọ́run, pàápàá jùlọ àwọn ọmọ ìlú yẹn náà, àwọn tó ti làmìlaka, àwọn tó ti lọ́lá.
Ẹnìkan ṣoṣo míì gan lè kọ́.
Yeah, so ibi tí nǹkan yẹn wà ní ọ̀bọ̀, ṣùgbọ́n ó ní ọ̀rọ̀ ló máa ń mú obì jáde lápò, ọ̀rọ̀ náà dẹ̀ ló máa ń mú idà jáde nínú akọ̀ tàbí nínú apó.
Idà jáde nínú Tàbí nínú apó, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n so irú ọ̀rọ̀ tán bá sọ fún àwọn aráàlú tó kù ló máa júwe pé ok, ẹ wá, ẹ̀yà ẹ̀yà ká tiẹ̀ yọ ọwọ́ kábíyèsí kò mẹ́. Gbogbo àwọn aráàlú 10 ni wá, àwọn 10 yìí a máa da, ẹ má rí, a máa la máa kọ. Wọ́n tẹ̀lé má jẹ́ ọmọ ọba gan, tẹ́ pé ọmọ aráàlú tẹ́ pé wọ́n ti rí jẹ, tó ti rí jájẹ dáadáa, wọ́n á dẹ̀ kọ́. Ṣùgbọ́n mi sọ pé láti bẹ̀rẹ̀ náà nǹkan yẹn ti wọ́. A gbọ́dọ̀ máa dá ìdàgbàsókè dá èèyàn kan. Ìdàgbàsókè ìlú, gbogbo èèyàn ló gbọ́dọ̀ sọ pé tẹ́nìkan bá sọ pé òun nìkan ló máa dáṣe, òótọ́ ni ó dá bẹ́ẹ̀, ṣùgbọ́n àwa náà o, tá a jẹ́ ọmọ ìlú yìí o, àwa náà máa, èmi náà iye báyìí ní tèmi. Tẹ́nìkan ti mú tọ́rọ́ lẹ̀, tẹ́lẹ̀ mú kọ́bọ̀ lẹ̀, ẹni àmọ̀ kì í ṣòun lòun dákọ̀. Gbọ̀ngàn ní ẹni lágbájá báyìí ló dákọ̀, ó máa ń irú nǹkan báyìí ló máa ń ṣẹlẹ̀. Ẹtì máa ń bá ọ̀pọ̀lọpọ̀ irú iṣẹ́ bẹ́ẹ̀. Irú ẹtì yẹn ló dé bá ààfin tí wọ́n ń kọ́ lọ́wọ́ yìí sìn, ló pé ẹnìkan náà gbélé lórí.
Ó dáa, agbóhùnsáfẹ́fẹ́ kan wà, Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ wọn ni wọ́n ń pè wọ́n. Wọ́n jẹ́ ọmọ ìlú Ìpẹ̀tù ní Ìpẹ̀tùmọdù. Ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ rùnrùn nígbà náà, wọ́n jáde, wọ́n sì sọ wípé kábíyèsí tàwọn o kò sí lọ́gbà ẹ̀wọ̀n o. Wọ́n dẹ̀ dúró ti ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n nígbà tó yá, wọ́n padà tún jáde, wọ́n ní àwọn ṣẹ̀ṣẹ̀ gbà pé kábíyèsí àwọn wà lẹ́wọ̀n ni. Wọ́n ṣàlàyé ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀. Wọ́n nítorí ilé ẹjọ́ ò tí ì dájọ́ ńgbà náà. Wọ́n lòun ló fà á táwọn fi sọ bẹ́ẹ̀. Ìyẹn ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n lójú òpó ayélujára ń sìn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ ògúlùtù ọ̀rọ̀ sí Àkàndọ̀rọ̀ Awíkonko wípé pẹ̀lú àwọn èébú oríṣiríṣi nípa ọ̀rọ̀ kábíyèsí ò sí kábíyèsí. Lákọ̀ọ́kọ́, ṣáà lè fẹ́rú ẹ̀ kù, ṣó sì tọ̀nà káwọn èèyàn máa sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ ságbóhùnsáfẹ́fẹ́ táwọn wí?
A lè fẹ́rú ẹ̀ kù torí pé nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà àti ní òde àgbáyé, à ń pè kíní kan ní ẹ̀tọ́ láti sọ̀rọ̀. So oníkàlùkù ló lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tó wà ńbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni pé tó bá wá ń sọ̀rọ̀, má jẹ́ kí ọ̀rọ̀ tiẹ̀ kó tàbùkù bẹ́ẹ̀ lòmíì tí ò bá ti ní àwọn òkodoro, àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó. So ó lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ lóòótọ́ o, ṣùgbọ́n ìsọ̀rọ̀ ẹ náà ó gbọ́dọ̀ níbi tó rí dé kó tó sọ. So wípé wọ́n ń sọ fún ẹni tó sọ pé kábíyèsí ò tí ì sí lẹ́wọ̀n, ó rí sọ lóòótọ́. Kí nìdí? Nígbà tí ẹ pé wọ́n, nígbà tí adájọ́ bá sọ pé báyìí ni, even ní Nàìjíríà, tẹ́nìkan bá tó máa sọ pé ẹnìkan ó lé ní o lọ́dọ̀ tí ń lolè, àfúrásì ní lábẹ́ òfin, wọ́n fura sí i. Ó dìgbà tẹ́ bá gbé ẹ̀rí máa jẹ́ mi nìṣó tẹ́ ẹ ní lọ́wọ́, tẹ́ ẹ gbé lọ́dọ̀ ìwádìí adájọ́ báyìí pé lóòótọ́ ni báyìí báyìí tẹ́lẹ̀, òun ló ṣe máa, adájọ́ ló ṣe máa sọ pé lóòótọ́ ni o lè ní gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n fi kàn ẹ́, nǹkan báyìí ni kò lọ ṣe. So ẹni tó sọ pé ọba ò tí ì sí lẹ́wọ̀n, ọ̀hún dédé jùyàn sẹ́wọ̀n bẹ́ẹ̀.
Ó máa níbi tí wọ́n fi pamọ́ sí ni. Ó yàtọ̀ sí ẹ̀wọ̀n, ó yàtọ̀ sí ẹ̀wọ̀n. Ibi tí wọ́n fi pamọ́ sí lọ́dọ̀ àwọn tí wọ́n mú wọn, ìyẹn ò ń ṣe ẹ̀wọ̀n. Ọ̀n bá máa ṣe ìyẹn gbà yẹn, wọ́n yìí ń ṣèwádìí, ṣèwádìí, ṣèwádìí. Ọ̀n bá ṣèwádìí ọdún 3, ìyẹn ò túmọ̀ sí pé ẹ̀wọ̀n ni. Ṣùgbọ́n ibi tó òfin kọ̀ máa ń dá sí ni pé ìjọ tí wọ́n bá ti mú wọn náà máa ti ń ka ẹ̀wọ̀n wọn. Adájọ́ máa sọ jáde pé àtijọ́ tí wọ́n ti mú lágbájá yìí o, ẹ bẹ̀rẹ̀ sí í kà á.
A jẹ́ pé tá bá sọ pé fàlí àti fáìlì ó fẹ́ẹ́ súnmọ́ra náà nìyẹn. Báyìí báwọn yẹn bá sọ pé ẹ̀wọ̀n náà ni, ṣé a lè sọ pé wọ́n fẹ́ẹ́ já náà lápá kan?
Ẹ̀wọ̀n yàtọ̀ sí àtìmọ́. Àtìmọ́ ni wọ́n wà. Àtìmọ́, gbogbo ẹ̀tọ́ téèyàn ní, téèyàn kò ṣe, ó ní látìmọ́. Láti ó lè yẹ, ó lè jẹ oúnjẹ tó bá wùn, wọ́n lè wọ aṣọ tó bá wù wọ́n látìmọ́. Ṣùgbọ́n tó bá ti di ẹ̀wọ̀n ni ò lẹ́tọ̀ọ́ sí aṣọ tó bá wùn, aṣọ tí ìjọba bá dá fún un. So nígbà tí wọ́n ti daṣọ fún yàn, ẹ ló wà lẹ́wọ̀n, kò sí lẹ́wọ̀n.
Ó dà.
Ẹni yẹn rí sọ.
Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀ nínú ìròyìn tó jáde pé adé wọn ò rí mọ́ o ní Ìpẹ̀tùmọdù, àwọn kan kọ sí comment section lójú òpó ayélujára wípé kí Awíkonko kí wọ́n gbéra lọ sí Amẹ́ríkà láti lọ gba adé wá lọ́wọ́ kábíyèsí. Bẹ́ẹ̀ làwọn kan ní kí Awíkonko kí wọ́n tètè tọpasẹ̀ adé lọ. Àtoríṣiríṣi ọ̀rọ̀ ó pọ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n èmi ò kórú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sórí rẹpẹtẹ. Ṣùgbọ́n pẹ̀lú eléyìí báyìí, ǹjẹ́ irú àwọn ọ̀rọ̀ yẹn náà, ṣé a lè sọ pé ó ti pọ̀ jù ní àbí tó tọ̀nà náà ni?
Gẹ́gẹ́ bí ẹ̀tọ́ ọmọ èèyàn náà ni, tó bá ń nítorí pé ẹni tí ó ti ń gbèjà ọba náà ni tẹ́lẹ̀ rí, irú ẹni bẹ́ẹ̀ náà ni wọ́n lè darí ọ̀rọ̀ sí. Nǹkan tó ṣe ń sọ bá Awíkonko sọ̀rọ̀ náà nìyẹn pé ṣèbẹ́yìn lẹ ti ń gbèjà wọn tẹ́lẹ̀, ó yá, ó dẹ̀ tí wá ṣẹlẹ̀ ń sí pé àwọn ò tí wá rí adé o, pé kán lọ gba adé wá. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ míì máa ń wà náà jẹ́ pé ọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ àbùkù náà ló máa ń já sí, pàápàá jùlọ fẹ́ni tí ó bá ń rí pé ó ń ṣe ohun tó tọ́. Irú Awíkonko, ohun tó tọ́ náà ń ṣe wípé kíní yìí bó ṣe rí rèé, tó yẹ kí wọn ò dẹ́wọ̀n fún, tó yẹ kí wọn sọ pé wọ́n fún, ṣe bẹ́ẹ̀ ni ẹ máa jáde náà ni. Wọn ò dẹ̀ lè pè ní tó bá filẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọn ò lè pè ní ex-convict. Ṣùgbọ́n ẹni tó bá ti lọ sẹ́wọ̀n náà lè pè ní ex-convict, nítorí wọ́n ṣẹ̀ dá ẹ̀wọ̀n fún, wọ́n dẹ́wọ̀n fún ni, náà lè sọ pé ex-convict ni ẹ́. Ṣùgbọ́n ẹni tó yìí ń béèrè bí wọ́n fi síbì kan tó máa sọ pé ẹ lọ ẹ wá àti dálẹ̀ o, kò mọ kán pa ẹ̀ o, kò sí, ìyẹn ò sí lára ex-convict. So irú ẹni yẹn ń ṣe ohun tó tọ́ ni. So àwọn tó ń sọ pé kọ́ lọ́ máa wá adé wá, ṣé wọ́n wà níbẹ̀ ìgbà tó fi tán ọjọ́ gbádé ni àbí kí ni? Ṣùgbọ́n ìyẹn pẹ̀lú nǹkan táwọn èèyàn míì ìgbà míì máa ń ṣe ọ̀rọ̀ sọ, Ọlọ́run má jẹ́ ká ṣọ̀rọ̀ sọ. Òun ni irú ẹni tó ń sọ pé ẹ kán lọ bá l'Amẹ́ríkà, kán lọ ṣe kíní kan l'Amẹ́ríkà, àwọn kọ́ ló gbádé. Ṣùgbọ́n tó máa fẹ́ wá adé, ìjọba wọ́n mọ bó ṣe lè wá.
Ẹ ṣeun.
Ìjọba mọ bó ṣe lè wá.
Kálẹ̀ wá láǹfààní láti wà níwájú àwọn ọmọ ìlú Ìpẹ̀tùmọdù nílé lóko tí wọ́n kóra wọn jọ, tẹ́ wá ń bá wọn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kí ni àmọ̀ràn tẹ́ máa fún wọn? Ṣé kán ní sùúrù kí kábíyèsí dé, kán wá tẹ̀síwájú nínú àká tí wọ́n gbé dání láti mú kí ìlú Ìpẹ̀tùmọdù máa gbòòrò tẹ̀síwájú sí ni, àbí kán tètè mọ ọmọ oyè míì jẹ?
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng. Ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò yìí, ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀. Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ fẹ́ ṣe, A lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Àmọ̀ràn tèmi òun ni pé lákọ̀ọ́kọ́ kí wọ́n ní sùúrù. Ìgbà míì ẹ̀kọ́ gbóná ó ń fẹ́ sùúrù. Nírú nǹkan tó wà nílẹ̀ yìí, ó ti di ẹ̀kọ́ gbóná. Nítorí pé kí ni, nígbà tí ọba yẹn dé, ó tù wọ́n lára àbí kò tù wọ́n lára? Ó tù wọ́n lára. Ṣùgbọ́n nígbà tí ìdàkejì tí wàá lọ dé, kọ́ má lọ ya ọwọ́ epo lọ́mọ aráyé ló ń bá ní lá.
Ṣé ń tẹ́ ń sọ báyìí ni pé kàn gbà bí ọpẹ́?
Kàn gbà bí ọpẹ́ o, lẹ́gbẹ̀ẹ́ kan o, wọ́n lè má gbà tán o, but èmi gẹ́gẹ́ bí ọ̀gbọ̀nràn tèmi o, pé kọ́ má ya ọwọ́ lọ́wọ́ epo nìkan kò lè bá ní látẹ̀jẹ̀. Nígbà tí ìṣòro ti dé bá èèyàn wọn, Alápẹ̀tù àbí tí Ìpẹ̀tù, èèyàn yín ni.
Bẹ́ẹ̀ni.
Bó ṣe máa ṣe ohun tó ibi tó lọ lálàáfíà, tó dẹ̀ máa padà sílé lálàáfíà, òun ni kẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe. Kì í ṣe pé ó ti ṣẹ̀ náà ni a gbọ́dọ̀ lagi mọ́. Ọlọ́run gan ò ṣerú ẹ̀ fún wa. Tó yẹ kó gbogbo ẹ̀ṣẹ̀ tí àwa ń ṣẹ̀ Ọlọ́run ni ló fi ń dá wa lẹ́jọ́, kò ní sẹ́ni tó máa kù láyé mọ́. So nígbà tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀ dẹ̀ rèé, ká wo bí ẹni yẹn á ṣe bọ́. Tá a bá dẹ̀ wá ní fi ìjọba mọ́ o, ìyẹn nǹkan mìíràn. Ṣùgbọ́n ká ní àti gbogbo nǹkan tó ṣe àti wá gbàgbé oore tó tẹ̀ ti ṣe sẹ́yìn. Ah, kò dáa. Ẹ má gbàgbé oore tó ti ṣe sẹ́yìn. Ó ti ṣàṣìṣe ń sìn, òtítọ́ òótọ́ ni, ó ti ṣẹ̀ṣẹ̀, wọ́n dẹ̀ ti dá lẹ́wọ̀n, wọ́n ti sọ pé kó lọ sẹ́wọ̀n, ṣùgbọ́n ẹ má gbàgbé pé ó ti ṣe dáadáa rí. So kán farabalẹ̀. Tẹ bá rẹ̀ ní pé ẹ fẹ́ yan ẹlòmíì, ṣùgbọ́n ìlànà àti yan ẹlòmíì náà, ẹ bá bínú, ó jìn díẹ̀. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ẹni tẹ fẹ́ yàn náà kò ní rú, kò lẹ́bọ lẹ́rù? Báwo lẹ ṣe fẹ́ mọ̀?
So tí n bá gbọ́ àmọ̀ràn yín dáadáa, ń tẹ̀ ń sọ ni pé káwọn aráàlú ìlú Ìpẹ̀tùmọdù kan lọ ṣe jẹ́jẹ́jẹ́, káwọn wulẹ̀ dààmú ara wọn pọ́n fẹ́ fi oyè ọba míì jẹ, kán farabalẹ̀ kí kábíyèsí lò bí ọdún mélòó kan wọn ní ọgbà ẹ̀wọ̀n, tán bá dé kán wá fi wọ́n sórí àpèrè padà.
Wọ́n sì Ẹ kì í sọ fún yín, ọdún 4 kò jìnnà. Ọmọ tá a bí lónìí, ìjọ tẹ gbé dání báyìí ló ti bẹ̀rẹ̀ sí dàgbà. Kẹ́ tó mọ̀ lápá, ah, ìjọ ọlọmọ ẹ máa ti wọ secondary school.
Ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ náà dẹ̀ ni ẹni tó lọ sírú ẹ̀ tó bá dé, ẹ̀yin ò gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Dè níwọ̀n tí gbọ́rọ̀ ẹnu ẹ̀ rárá.
Fídíò kan wà tí wọ́n gbé jáde ńgbà kan tí wọ́n fi sọ pé àwọn ò ṣẹ̀ wọ́n o, ìgbà yẹn gbogbo
Ẹ fídíò yàtọ̀ sí ojúkorojú. Àwọn Yorùbá máa àwọn àgbàlagbà kan máa ń sọ̀rọ̀, wọ́n ní ọ̀rọ̀ ojúkorojú báyìí ó sàn ju lẹ́tà 100 lọ. Ọ̀rọ̀ ojúkorojú ẹyẹ kan péré ó sàn ju lẹ́tà 100. Tán bá rí, tán bá nígbàgbọ́ pé ohun tó ṣe yìí ó ṣe dáadáa, yẹ̀bá kàwé lòmíì. Nítorí pé kí ni, kí ìlú kó lè tùbà lọ́jọ́ iwájú ni o, kó lè túṣẹ́. Nǹkan burúkú ti ṣẹlẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé ká wá hùwà burúkú ká tún fi ti nǹkan ẹlẹ́yìn. Bí ìlú ṣe máa rójú kì í ṣe wàdùwàdù. In fact, tó bá náà fẹ́ fi ọba míì jẹ gan, ọdún 3 lé nìkan yẹ kán sọ̀rọ̀ kọ̀ọ̀kan, yẹ kán tẹ̀sí ọ̀rẹ́ ọba míì.
Ṣé kìlú wà kó má ní adé orí?
Ó láwọn tí wọ́n wà nílé, wọ́n lè jẹ́ adelé. Ẹni tó máa délé tá dẹ̀ máa ṣàkóso ìlú, tá máa gbàṣẹ lọ́dọ̀ àwọn olóyè àbí nǹkan kan á máa ṣe. Ìyẹn ò túmọ̀ sí kì í ṣe ọba náà ló ń dá ṣèlú. Ipò ọba wà, ẹ̀yin ò túmọ̀ sí pé ọba ló ń dá ṣèlú. Àwọn olóyè wà ń bẹ lóríṣiríṣi, olóyè tó ń ṣe tó ń mójútó ọ̀gbìn, olóyè tó ń mójútó ìdárayá, olóyè tó gbogbo wọn jọ wà ń bẹ. So kì í ṣọba yẹn náà nìkan ló ń dá ṣe. So irú àwọn yẹn wọ́n á farabalẹ̀ kán wọ́n bòkè kíní yìí, wọ́n ní tẹ́rù bá kanlẹ̀ tó kòkè Wọ́n gbọ́dọ̀ níbi tí wọ́n gbọ́dọ̀ bí kà, kì í ṣe pé a fẹ́ mú ọmọ náà, ọmọ burúkú, a mú pẹ̀lú omi, a dànù.
tó kòkè ó níbi kan gbé ká.
Kán wọ́n dànù, kán ní sùúrù, torí pé kí ni àpẹẹrẹ pé nǹkan rẹ̀ ń bọ̀ náà ni. Tíbi tí rè dẹ̀ rèé ló máa ń rìn papọ̀. Tíbi tí rè ló máa ń rìn papọ̀. So kán wá farabalẹ̀ láti wò ó, Kí ni ẹ̀kọ́ táwọn kọ́ nínú nǹkan yìí kó tó di pé ó débi tó dé yìí? So Ọlọ́run ò kì í fi wá, kò ń jẹ wá níyà gẹ́gẹ́ bí ìṣe wa. Káwa náà wọ́n máa fi ìyà jẹ àwọn èèyàn gẹ́gẹ́ bí ìṣe wọn. Ká tẹ̀ wọ́n pòkè tó bá jẹ́ mìíràn ńkọ́, káwọn tó ń já fapájánú sìn.
Ẹlòmíì lè ní kò lè jóun, torí òun ní jówó lówó.
Wọn kó ọ̀rọ̀ ajé. Ẹlòmíì wọ́n á fi owó ránṣẹ́, wọ́n á mú gbà bá mi mú fún lágbájá lówó, á lóun kọ́kọ́ lọ lò náà. Ṣé kò ti dáràn? Ṣé kò ti jí owó ni?
Ṣé náà sọ báyìí ni pé kálẹ̀yìn náà wà nírú ìlú òyìnbó, ẹ̀yin náà lè sáré mú díẹ̀?
Mi ì sọ pé máa mú díẹ̀. Èmi sọ pé kò sí ẹni tí ò lè ṣe. Ẹni tí ò tí ì kú kò mọ́rú ikú tó máa pa òun. Làwọn èèyàn yẹn, àwọn náà gbọ́dọ̀ pé àṣìṣe ohun tó ti ṣẹlẹ̀ sẹ́ni yẹn lóòótọ́ ó ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n ọ̀nà àbáyọ ni nǹkan tó ti dé ti dé. Ọ̀nà àbáyọ yẹn dẹ̀rẹ̀ kì í ṣe pé kásáré la fẹ́ jọba kíákíá. Ìyẹn kọ́ lọ́nà àbáyọ.
Ó dà, àmọ̀ràn wo lẹ lè gba gómìnà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀ lórí ọ̀rọ̀?
Àmọ̀ràn mi sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ni pé kí wọ́n wádìí ìfín kókò, àbí báwọn ṣe ń pè é.
Wá fìfín de kókò.
Kán wá fìfín ìdí kókò dáadáa lórí adé yẹn.
lórí
Tóun bá tiẹ̀ jọba, adé ohun tó jẹ́ tiẹ̀ tọ́ọ̀lù kó wà nínú ìlú, kó má di pé wọn ò tiẹ̀ mọ ibi tó wà. Irọ́ o, ipò àwọn ibi tó wà yẹn, àbùkù ni tí ó lè má tán lórí ẹbí àwọn tó ń láwọn tó fẹ́ẹ́ fẹ́ lómi jẹ́ yìí. Ẹ tí ì ràdé, ẹ tún sọ pé ẹ̀yin náà lẹ tún máa mú wọn òyì lẹ̀. Alábùkù ni wọ́n, àbùkù yẹn ti kàn wọ́n. Ó yẹ kán tẹ mọ̀ tẹ wọn abítá dé wà náà, kán tẹ kọ́ gbé yẹn jáde náà, so that orúkọ ẹbí wọn, wọn á lè fọ́. Wọn ò lè fọ́ mọ́ tán o, torí pé ọmọ ẹni tó jẹ ọmọ yìí táwọn múlẹ̀, ṣé báwọn ló múlẹ̀ wípé òun rèé. Wọ́n dẹ̀ ní ifá ló ifá dẹ̀ tún mú gbẹ̀yìn gbẹ̀yìn gẹ́gẹ́ bí èdè tó máa ń pè. Ok, ó lè tó wá rí bẹ́ẹ̀ náà ni kí gómìnà kán ṣe gbogbo ìwádìí, kán rí pàdé yẹn padà síbẹ̀, kán lọ sọ fún oníkálukú pé kán lọ sinmi, kán lọ kán oníkálukú tẹ̀lé ọmọ, kán lọ sinmi náà fúngbà díẹ̀, kátẹ́gùn túbọ̀ fẹ́ sílẹ̀, kán tó wá mọ nǹkan tó máa ṣe. Kì í ṣe pé afẹ́sẹ́rẹ́ ìjọba míì ní kíákíá ló kàn. Irọ́ o, ìyẹn ò dáa tó.
Tó ẹ ṣeun ẹ, Barrister Yomi Ṣọláńkẹ́, tí ẹ sì tún jẹ́ ọmọọba láti Ògèrè Rẹ́mọ.
Bẹ́ẹ̀ni, Ògèrè Rẹ́mọ.
Ẹ ṣeun, ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí ká máa ṣe lọ.
Ẹ yìnyín wa, mo kí ẹ lẹ́ẹ̀kan sí nílé àti lóko. Ẹ jẹ́ kí á tẹ̀ jẹ́jẹ́, then ká má dẹ̀ fi bí nǹkan bá ṣe ń ṣe wá, ká má fi hùwà, torí pé ìgbà míì ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà gbọ́ wọ́n ní nígbà tí inú ẹ bá ń dùn jù, má ṣòfin; nígbà tí inú ẹ bá dẹ̀ tún bàjẹ́, má ṣòfin, torí pé àwọn òfin oníkùmọ̀ òun lèèyàn máa ń ṣe irú àsìkò yẹn. So tí nǹkan bá ti dé bá wa, ká fi sùúrù sí i. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ohun rere máa dé bá wa. Mo kí yín lọ́pọ̀lọpọ̀.
Àmín. Ẹ ṣeun o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó táwọn yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o; tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán; tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú.
Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tí ẹ̀yin náà bá ti ń wò, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.